Ha, wonders shall never end.
A ti gbọ́ nípa Iyemọja dáadáa sẹ́yìn.
Bí Yemọja ṣe wà yìí, nínú odò yìí, oògùn wà ń bẹ̀. Abọ́ Yemọja má bọ̀gùn, ó ń tan rẹ̀ jẹ ni.
Ògún.
Bẹ́ẹ̀ ni, tí a bá rí irọ́ àwọn tí wọ́n mọ̀ nípa àkọ́ tí mo sọ yìí, tí èèyàn bá wà tí tó bá bọ́ sísàlẹ̀ odò, ó máa rí oríṣiríṣi iná.
Iná ń bẹ nsàlẹ̀ odò.
Iná ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A gbọ́ nípa Olókun, a sì ti gbọ́ nípa Màmíwọ́tá. Ó dáa o, Iyemọja Màgbóòjò òun náà ni tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn nígbàgbọ́ pé ó ní agbára láti ran ẹ̀dá èèyàn lọ́wọ́. Oríṣiríṣi àwọn odò abàmì ní ń bẹ tá a ti gbọ́ nípa ẹ̀. A ti gbọ́ nípa àwọn odò abàmì èyí tó jẹ́ òkun, èyí tó jẹ́ ọ̀sà, àtàwọn omi míì tá a lè máa fojú wò bí omi pẹ́sẹ́pẹ́sẹ́pẹ́sẹ́ àmọ́ tí kò ṣeé fojú di. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nírú odò èyí tá a bá pàdé nípínlẹ̀ Èkìtì yìí o. Ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní ìlú Ẹ̀rìnjiyàn Èkìtì. Abàmì omi kan ń bẹ níbẹ̀ tó ní àwọn abàmì ẹja. Ẹ farabalẹ̀ láti gbọ́ kàyéfì tó so mọ́ odò yìí àti àwọn ẹja tí ń bẹ nínú odò náà.
Tí wọ́n máa ń tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀, ìdẹ̀ máa ń fún yàn. Kò sí àárẹ̀ tẹ́ ẹ gbé wá sọ̀dọ̀ ẹ̀ tẹ́ ẹ bá ti sọ fún, ó máa kí àárẹ̀.
Ẹ̀ẹ́n, bí àgbo ni.
Bẹ́ẹ̀ ni.
Agbára tó ní láti fi gba ọmọ ẹ̀ kalẹ̀ lọ́wọ́ àjèjì gòdògbò tó bá wàá pa ẹja nínú odò ọ̀hún.
Tẹ́ ẹ bá pa tàbí ẹ débẹ̀ báyìí, ẹ bá àwọn ọmọ onílùú níbẹ̀, tẹ́ ẹ mú ẹyọ kan bẹ̀, nígbà tó máa pé 5 minutes tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ ti mẹ́ja yẹn, ìlú ti máa gbọ́ káàkiri.
Ta ni ó sọ fún wọn?
Ẹja náà fúnra ẹ ni.
Ẹ̀gbọ́n náà, ṣé ẹja tiẹ̀ ṣe é pa nínú odò yìí ṣá? Bí wọ́n bá pa á, ṣó lè kú? Bí èèyàn kan bá mú ẹja kúrò lódò yìí, ọṣẹ́ wo ni yóò ṣe fúnru onítọ̀hún? Kí lorúkọ odò náà ń jẹ́? Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Màá sì mú un rán yín létí wípé a ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn tó nígbàgbọ́ púpọ̀ nínú Ọ̀ṣun, nínú Olókun, nínú Yemọja.
Tí èèyàn bá tó bá fi ara hàn yàn ní ojú oorun, bóyá èèyàn lálàá, ó sùn, bóyá ó lálàá rí Yemọja, ó lálàá rí ilé kìíní, ó lálàá rí ilé kejì, tí kò bá múra, gbàrà ló máa gbé lọ. Ẹlòmíì lè wà ní ibú láti orí bẹ́ẹ̀dì kó bá já sórí ibú.
Sínú omi.
Ẹ inú ibú, omi ọ̀tọ̀, ibú ọ̀tọ̀, ibú láàrin agbami. Ẹlòmíì á rí pé òun ò rìn lórí mu bọ̀ tí inú ibú lòun wà. Tó bá wà nínú ibú yẹn, ó máa dàbí orí bẹ́ẹ̀dì.
Ẹ farabalẹ̀ ká tún ṣíra wa níyè, ká sì mú wa rántí ìgbàgbọ́ Yorùbá nípa àwọn nǹkan abàmì yìí.
Yèyé Adé oko ó ní gèlè ara àjòkìlẹ̀ ró, yèyé mi wà nílé o. Yèyé Adé oko ó ní gèlè ara àjòkìlẹ̀ ró, yèyé mi wà nílé o.
Ó dà, ẹ̀yin ẹja odò erin, ẹ wá gba búrẹ́dì o. Mo fẹ́ wò bóyá ṣé lóòótọ́ wọ́n gbọ́ pé àwọn fáwọn búrẹ́dì àbá fáwọn búrẹ́dì rèé o. Búrẹ́dì rèé o. Òun rèé o. Ó dà, kí wá ní ìdí àwọn ẹja ńláńlá rèé o. Kí wá ní ìdí tí wọ́n fi pa ẹja yìí?
Kọ́kọ́ sọ báwo gan lómi ṣe jẹ́ gan.
Omi rèé, omi tó ní ìlú gangan gan lélẹ̀, omi tí gbogbo ìlú yìí ń bọ lélẹ̀.
Ok, ìlú gan máa ń bọ omi yìí.
Omi erin ni.
Wọ́n máa bọ́ ní
níwájú lọ yẹn tí gbogbo àwọn wọ́n máa wá àwọn ọmọ tó ń tí wọ́n báyìí ti dìsìrẹ́jà, àwọn girls, àwọn náà máa tó beats lára, wọ́n máa sáko, wọ́n máa sọ̀rọ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices.
Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Ha, wonder shall never end. Ìlú Ẹ̀rìjìyàn náà la wà yìí o. Ẹ rí i pé bá a ṣe ń wọnú ìlú ilé kan, a lọ sí ibi ìkóríta kan tá a ti rí ẹja. Ṣé odò yìí kò níbì kankan tó ti jìnnà tó ti fẹ́ mú yàn tán àbí?
Kò síbi tó ti lè mú yàn. Àwọn ọmọdé máa ń wẹ̀ nú ẹ̀, àgbàlagbà náà máa ń wẹ̀ nú ẹ̀, wọ́n dẹ̀ máa ń mú.
Ṣùgbọ́n tó dò ò bá jìn tí ò ní ibú, n tẹ́ ń sọ ni pé odò erin yìí kò ní ibú.
Ó ní ibú, ibi tó ti ṣàn wá ló ti ní ibú.
Ló ti ní ibú, ṣùgbọ́n ní tẹ́lẹ̀ tó wà nílùú Ẹ̀rìjìyàn yìí kò ní ibú.
Kò sí ibú kankan tó lè gbéyàn.
Tódò ò bá Tódò ò bá wá níbú, kò yẹ kó lẹ́ja tó tóbi.
Ah, ìgbà tó ti jẹ́ pé ẹja tó wà nú ẹ̀, wọn ò kì í pa á. So àtìgbà ìwáṣẹ̀ ló dẹ̀ ti wà bẹ́ẹ̀. Àwọn èèyàn wa, àwọn fọ́fọ́fọ́fọ́dà wa, Baba ńlá wa, bá a ṣe bá náà ni wọ́n àbọ̀ ṣe fi sílẹ̀ fún wa náà làwa náà ṣe ń ṣe ìkẹ́
Àwọn baba ńlá baba wa. Wípé ẹ gbọ́dọ̀ pa ẹja tó wà nínú odò yìí.
Pa torí tó bá pa á, kò ní jiná.
Odò tí ó mú yàn kọjá ojúgun yìí, ó sì láwọn ẹja ńlá ńlá nú.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fẹ́ rí àwọn ẹja ń bò lẹ́sìn láṣẹ?
Tẹ́ ẹ bá fẹ́ rí àwọn ẹja, ẹ ra búrẹ́dì.
A ra búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ dákun, ẹ bá ń pe oníbúrẹ́dì kan kó ta búrẹ́dì fún mi wá ní. A fẹ́ wò ó torí tí wọ́n bá lómi ń jóná, ẹni ń kéru rẹ̀ wá o. Ẹ bá ń wá búrẹ́dì, ẹ dákun o. A fẹ́ rí ẹja nú odò yìí o. Odò tí ó mú yàn kọjá orókún tí àwọn ẹja ńláńlá. Ẹ ṣeun. A mọ̀ fún wọn lókèlè lókèlè.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ̀yin ẹja odò erin, ẹ wá gba búrẹ́dì o. Mo fẹ́ wò bóyá ṣé lóòótọ́ wọ́n gbọ́ pé àwọn fáwọn búrẹ́dì àbá fáwọn búrẹ́dì rèé o. Búrẹ́dì rèé o. Òun rèé o. Ó dà, kí wá ní ìdí? Àwọn ẹja ńláńlá rèé o. Kí wá ní ìdí tí wọ́n fi pa ẹja yìí?
Ìyá ọmọ ni wọ́n máa ń tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀, ìdẹ̀ máa ń fún yàn. Wọ́n ó dẹ̀ máa ń kò sí àárẹ̀ tẹ́ ẹ gbé wá sọ̀dọ̀ ẹ̀, tẹ́ ẹ bá ti sọ fún, ó máa kí àárẹ̀.
Ẹ̀ẹ́n, bí àgbo ni.
Bẹ́ẹ̀ ni.
Pé téèyàn bá bomi tó ní ó dá o, ìrọ́mọ bí ni o, tó sì ń rè mú, yóò bímọ.
Tó bá ti fi ọkàn kan omi bíi tọ́lọ́ náà ni gbogbo.
Àwọn ẹja wọ́n máa ń kọjá lẹ́sẹ̀ mi, kékeré máa ń kọjá lẹ́sẹ̀ mi.
So gbogbo ẹ̀ wọ́n máa ń omi ẹ tí èèyàn bá ní guinea worm, tó bá fi wẹ̀, kò sí nǹkan kan, ó máa yọ. So àní wàhálà pẹ̀lú omi yìí.
Ó dà, ṣé bó ṣe wá rí, ṣé wọ́n ń bọ́ rárá?
Ọ̀ ń bọ̀ o, a máa ń ṣọdún ẹ̀, àìṣẹ̀ṣe ní oṣù keje ni.
Ẹ ẹ ẹwọ ẹja ńlá lóṣù keje ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n bọ odò yìí darí.
Bẹ́ẹ̀ni.
Bí odò Ọ̀ṣun Òṣogbo náà ṣe ń bọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ wọn ẹja ṣe ń jẹ mí lẹ́sẹ̀. Èbó leléyìí kì í ṣe búrẹ́dì. Ah, nǹkan ṣe o. Ẹ dákun, kí ni àwọn nǹkan míì tá a lè pè bíi àrísàmì odò yìí? Wọ́n ní wọ́n yìí pa ẹja nú odò yìí. Àlejò sì la wa báyìí. Tó bá jẹ́ pé àríru yín tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá wá kàn déédéé kọjá lọ, tá a rẹ́ja yìí, tá a wá kàn déédéé kìkan mú, tá à ń gbé lọ, kí ni ó ṣẹlẹ̀?
Tẹ́ ẹ bá pa tàbí ẹ débẹ̀ báyìí, ẹ bá àwọn ọmọ onílùú níbẹ̀, tẹ́ ẹ mú ẹyọ kan bẹ̀, nígbà tó máa pé 5 minutes tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ ti mẹ́ja yẹn, ìlú ti máa gbọ́ káàkiri.
Ta ni ó sọ fún wọn?
Ah, ẹja náà fúnra ẹ ní. Spirit omi la wá sọ fún gbogbo ìlú. Ìdí 30 minutes, ẹ máa rérò tá ti rush wá síbí.
Pé a ṣe mẹ́ja.
Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan nínú bíi 1 million tó wà níbẹ̀.
Ọ̀. Ọ̀. Wọ́n á ti wá bí.
Ẹ tán bá wá dé, kí ni ó ṣẹlẹ̀?
Ah, nǹkan tí ó ṣẹlẹ̀ kò dáa o. Ọlọ́run ní já fọmọ di o. Torí Àjọkẹ́ lomi, Àjọkẹ́ làwọn ẹja tó wà nú ẹ̀.
Àmín o.
So a ní rí aburú lórí ọmọ wa o.
Ok, èèwọ̀ ni pé wọn ò gbọ́dọ̀ pa ẹja nú odò yìí.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń jẹ yìí, tí wọ́n ń jẹ búrẹ́dì yìí, lẹ́yìn búrẹ́dì, kí ni wọ́n tún máa ń jẹ?
Bẹ́ẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ní bisikíìtì, bẹ́ẹ̀ ní àkà, ẹ fún wọn, wọ́n máa jẹ.
Ah.
Kéèyàn gbé àkàrà wá sínú, ṣé bí wọ́n lépo máa ń ta ẹja lójú nú omi ni?
Epo ò ta lójú o.
Epo ò ta wọn lójú?
Láéláé.
Gbogbo oúnjẹ béèyàn gúnyán wá náà ńkọ́?
Ẹ bẹ́ẹ̀ bá gúnyán wá náà, tẹ́ bá fún wọn, tó bá ti jẹ́ pé ó pìlìsì wọn máa jẹ́.
Tọ́, kí lẹ pókó odò lẹ́ẹ̀kan sí i?
Omi erin. Ayọ̀nìgbá.
Omi erin.
Ayọ̀nìgbá.
Ayọ̀nìgbá. Tọ́, odò omi erin Ayọ̀nìgbá òun la tún wà nílùú Ẹ̀rìjìyàn Èkìtì. Tó jẹ́ wípé ẹja tó wà ńbẹ̀, àwọn ẹja tó tóbi tó fẹ́ẹ̀ tó èèyàn wọn ń bẹ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni odò òkun kò kọjá ẹ̀yìn náà rí báyìí, kódà kò mú mi dé orókún ní bó ṣe inú rẹ̀ ni mò ń tọ̀ lọ tẹ̀ ń wò yìí o. Odò ọ̀hún ò mú mi dé orókún o, ṣùgbọ́n tẹ́ja tó tóbi tó fẹ́ẹ̀ tó èèyàn tó sì wà ńbẹ̀. Táwọn ẹja bá ti ń gbúrò èèyàn, wọ́n máa sún ẹ̀yìn, ṣùgbọ́n ẹja bá ti fẹ́ pè wọ́n wá sí tòsí, ẹ̀yin sá máa fún wọn ní búrẹ́dì. Bẹ́ẹ̀ ṣe ń fún wọn búrẹ́dì, bẹ́ẹ̀ ni wọ́n máa súnmọ́ yín, tí wọ́n wà máa gbé búrẹ́dì tí wọ́n máa gbé jẹ ní ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin náà rí báyìí, àwọn rèé o, àná ń jáde yìí o, ìmíì tóbi torí rẹ̀ fẹ́ẹ̀ tó odidi táyà ọkọ̀, iná ń jáde o. Wọ́n sì ní wọ́n yí pa ẹja ní odò yìí, pé téèyàn bá pa kódà bẹ́ẹ̀ ni béèyàn bá pa lóru àbó pa lóòkùn wọn, nígbà tí ó sì tó bí ìṣẹ́jú 5 fúnra odò yóò ti lọ sọ fáwọn aráàlú pé tọ̀, ẹnìkan ti wá gbé ọmọ òun o, ẹ má jí ọ lọ o. Wọ́n ní gbogbo aráàlú ní ọmọ tí wọ́n sì ka ẹ̀ ń tọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́ yìí la àti ìdánwò, torí pé àti ìláǹfààní láti yọjú sí ìlú pé a fẹ́ gbé ẹja bí a fẹ́ fi ṣe ẹ̀sipẹ́rímẹ́ǹtì. Ṣùgbọ́n ní tá a gbọ́ nípa odò erin ò ní pé wọn kì í pa ẹja inú rẹ̀. Tẹ́ bá sì ti fẹ́ rí àwọn ẹja wọn, ẹ̀yẹn sá máa ju búrẹ́dì àbí oúnjẹ míì kẹ́ ẹ máa sọ sínú omi, ẹ máa rí wọn. Tọ́ kò jẹ́ bírínkìrín lóbe tún gba dé odò erin nílùú Ẹ̀rìjìyàn lónìí rèé o. Ẹja ọ̀hún òun náà fi ṣe àmì ìlú ọ̀hún tó wà ní ìkóríta níbi tí a ti rí láìpẹ́ yìí. Bó ṣe jẹ́ òun rèé nípa odò erin. Ìyá wa, orúkọ yín? Christiana
Ọ̀ṣunmákindé.
Ọ̀ṣunmákindé. Ọmọ bíbí ìlú wo ni?
Ọmọ bíbí Ẹ̀rìjìyàn.
Ẹ̀rìjìyàn. Ẹ ti tó bí ọmọ ọdún mélòó báyìí? Ẹ dákun ìyá wa.
Tí mo mẹ́wàá mọ́ báyìí.
Ṣùgbọ́n wọ́n ní bẹ́ẹ̀ja bá sọ lódò náà, àmọye tó tó pẹ̀lú ní táwọn wò yìí, yóò ti tó bí ẹ̀wá 7 tàbí 8.
Mẹ́jọ.
Ká sọ pé bí ẹ̀wá 8.
Mẹ́jọ ti kọjá.
Màmá, àgbọ̀ rọrùn.
Àmín Jésù.
Ẹ sì kú ètò ìlú. Orí tẹ́ fi ṣèwé náà ní òkú làgbà yìí. A gbọ́ Ẹ̀rìjìyàn, àwa máa ń fẹ́ kí a fi àwọn nǹkan kankan hàn àwọn èèyàn tí ń bẹ lókè òde wípé tá bá ní ìlú kan jẹ́ nǹkan kan, nǹkan kan ni ó bí orúkọ ìlú. Tá bá sọ pé Ẹ̀rìjìyàn, kí ló bí orúkọ ìlú yìí tá a fi ń pè ní Ẹ̀rìjìyàn?
Nkóbi Ìṣẹ̀dó.
Ìtẹ̀dó.
Ẹ̀rìjìyàn. Bá a ṣe rí ìṣẹ̀dó ni nke baba Ilaria kó mú dólẹ̀ ní wípé wí Ẹ̀rìjìyàn á gbọ́dọ̀ jiyàn ara rẹ̀.
Wípé ẹ gbọ́dọ̀ jiyàn Ara yín.
ara rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dà nísìnyí bẹ́yìn tí wọ́n ń wò mí, èmi pupa, ìyá èrè ò dúdú. Tí ìyá ìbá sọ pé èèyàn dúdú ni mí, tẹ́ ìsìn wò pé èèyàn pupa ni, kí ẹ wàá sọ pé ẹ ti gbà pé èèyàn pupa náà ni mí nù ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé ó dà òbí ṣe ń wò mí o, ó léèyàn dúdú ni mí o, ẹ̀yin sì rí pé èèyàn pupa lè mí. Ṣùgbọ́n ṣé bó Òun sì sọ pé dúdú ni, ẹ sì ní sọ pé àràrà o, kì í ṣe dúdú o.
ti wá sọ pé dúdú ni? Ẹ̀yin náà gbà.
Bẹ́ẹ̀ ni, à gbà wípé wí kì í ṣe ènìyàn dúdú.
Pé nǹkan tó rí yẹn náà láàyè.
Pé nǹkan tó rí náà lẹ rí. Bẹ́ẹ̀ ṣe ń gbà nílùú inú. Èyí tó mọ̀ tó wá ga. Tàbá wá bá débi pé bẹ́ẹ̀ ṣe ń gbà wọn, tó bá débi òṣèlú, tẹ́nìkan ló dá o, ẹgbẹ́ eléwé lèmi fẹ́ ṣe, tẹ́nìkan ní ẹgbẹ́ aláṣọ ni. Tí ẹ wá ní jiyàn pé tọ̀, ẹgbẹ́ eléwé gbogbo ó máa ń ṣe nu o.
Nǹkan tó bá ti wo oníkálukú
Nǹkan bá ti wo oníkálukú là á ṣe.
Tó bá ti wo kálukú ní òsè. Séyàn jíjà wà ní tibẹ̀ tó ṣẹlẹ̀ pé ó dá o, lágbájá ni ó dìbò fún, má dìbò fún èyí ni ó dìbò fún.
Rárá o.
Ẹgbẹ́ oníkálukú ṣọ̀tọ̀tọ̀.
Bó o lè tò òṣèlú ìlú ìṣe wá rí?
Ṣé ètò òṣèlú? Ètò òṣèlú, bọ́n ṣe ṣe látòkèèrè á, òun la ṣe gbà.
Ẹ ṣeun. Ẹ tá a bá wà wò mọ́mọ́ wa, ẹ rí i pé orílẹ̀-èdè ní ìsìn bó ṣe rí nílé ló ti rí lóko.
Bẹ́ẹ̀ni.
Mi ò rò pé bí kan wà ní ìta fẹ́ sọ wípé ẹja lọ ìlú yìí o, ẹ rí gàrí gbọ́n ní pọ́n 5 bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà ló ti dọ̀ wọ́n gógó. Ló ti rí bẹ́ẹ̀ wá. Ẹ ṣeun ìyá wa. Tá a bá wá ń wò, ṣé kí lẹ rò pé ó lè jójútùú kí ni? Ṣé kí orílẹ̀-èdè Yorùbá kó kú dá dúró, kí Ìgbò dá dúró, kí Haúsá dá dúró, sóun ló lè jójútùú sírú ìṣòro yìí? Àbí kí lẹ rò pé ó lè jó níyànjú? Ẹ̀yin àgbàsá nìyí, mo sì mọ̀ pé irú àsìkò yóò ti bá yín láyé rí.
Tí ìṣòro òun á ti là kọjá, kí lẹ rò kó lè jẹ́ ní tó lè mú wa larú ìṣòro tá a wà nù rẹ̀ yìí kọjá?
N kó lè mú àlàjá ni wípé wí képo dèdí, képo bá dèdí, gbogbo bí ìgboro ṣe rí rúdurùdu àwa dẹ̀rọ̀.
Ẹ̀yin epo petrol.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìyá wa, wọ́n ní kádìẹ tó dáyé, nǹkan dandan la díẹ̀ ń jẹ́ tó tó ṣe bí òwe. Kágbà tó tó dáyé, ẹ ṣeun pé wọ́n ní kágbàdo tó dáyé, nǹkan dandan la díẹ̀ ń jẹ. Kán tó rí epo ńlẹ̀ yìí, nǹkan kan lẹ́yìn àgbà tí ń fi ń ṣe ìjọ ètò lọ ní orílẹ̀-èdè. Kí ló ti ẹ̀ rò pé bóyá ìyẹn ni ká padà sí tẹ̀fí ní epo epo epo? Tá a bá padà sí ẹsẹ̀ àárọ̀ pé ó dà, gbogbo agbìn oúnjẹ, iṣu pọ̀, ata pọ̀, epo pọ̀, nǹkan nǹkan, à ní wo petrol mọ́, a máa kó àwọn nǹkan yìí lọ ilẹ̀ òkèèrè. Ṣé kò ṣé a lè padà sí ẹsẹ̀ àárọ̀ ni?
A lè padà sẹ́sẹ̀ àárọ̀, ṣùgbọ́n epo náà lọ sẹ̀ àrí problem kọ́ wà níbẹ̀.
Epo yìí ni problem wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ìyá wa, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Christiana Ṣọmákindé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.